Communicating? Gistwere, knowing her for who she is, she's a destroyer. She's one of people that destroys Nigeria up till today. She's a joy killer. She has no joy. And I'm always telling you, people that has no joy will never put joy in somebody's life. Am I communicating? Now, instead of me to come out, make a video, God forbid, assuming I'm married to a celebrity now, or anyone. God, my husband now died. Please, what will be the first thing that will come into your mind, people that are watching me? The first thing that came into Wumi's mind, the person that was there when Mohbad died, she ran to blogger. She ran to Falana. Why going to Falana when Mohbad died? Mohbad is a celebrity, for crying out loud. Tani ò bá gbé video, why can't you make a video and say, "Ẹ gbà mí o, my husband is dead"? Wunmi did not do all that. Instead, she called over 100 supporters to come to Mohbad's house without calling his father. Ìyẹn lásán, that alone is enough for Nigerians to think about why, what was Wunmi covering? Yet they were coming for that man. Bàbá tí ò sí ńbẹ̀ ìgbà tí Mohbad kú. Bàbá tó pè ní 7 o'clock lálẹ́. The fact pé Perez Hospital, they took Mohbad to Perez Hospital. The Perez Hospital confirmed Mohbad dead on arrival. And the man asked them, why don't you take, the man now advised them. Am I communicating? Take Mohbad to a government mortuary. Sorry, take Mohbad to a government hospital so that they can bury him in the, they can put him in the mortuary till when the investigation is finished. Am I communicating? But Wunmi, instead of listening to the advice of the doctor in Perez Hospital, Wunmi took Mohbad to the house. They went to embalm him. I'm now asking Darosha, the embalmer. Darosha had no certificate for embalming people. This same Darosha is still walking on the streets of Lagos up till today. Nobody is questioning him. Nobody is arresting him. We have over 15 people in the house when Mohbad died. Up to today, nobody is talking. And they are out there walking on the streets of Lagos. And you want me to celebrate that shithole called Nigeria? If this can happen in a broad daylight, tell me, how is our youth safe? Nobody is safe in Nigeria. And we have a president, we have a governor, we have commissioners. They kept mute. When the governor of Lagos State was asked a question when he went for a meeting, they asked him, "Ẹ jọ̀ọ́, ìgbà wo, when are we going to sort this Mohbad case out?" He said, and I quote, "Is it only Mohbad that is dying in Nigeria?" That was the answer he gave. And he was so angry when he was responding. That shows the how hypocritical Nigerians can be. I'm telling you for the 10th time, the month Mohbad died, the second week, we have a sitting senator's daughter that died. We did 48 hours. They brought the killers of that girl, they brought it to book. Is it because he's a senator? Is it because he's rich? So what is the fate of the poor people in Nigeria? What is the fate of the less privileged in Nigeria? So anybody can wake up any day and kill their spouse, and kill their partner, and kill their husband, and nothing is going to happen just because they have somebody called Godfather back down there. Am I communicating? Now, that is not the point of contention. I'm going to be reading something out this afternoon. When Mohbad died, ṣé ń gbọ́ mi? I am going to play the video of the police. I'm going to play the video of Feyisara's mother. So we will be analyzing it. Let us play the video of the police.
Five suspects have so far been identified.
Arrested and detained and interrogated on their alleged roles in the sequence of events that led to the death of the singer. The summary is as follows. Miss Feyisayo Ogedengbe is the auxiliary nurse who was contacted and invited by Ayobami Sadiq, aka Spending, a friend of Mohbad, on 11 September 2023 to treat the singer at the deceased residence in Lekki. She eventually came on Tuesday, 12 September 2023 and administered
Now, I want you all to listen to me. Mohbad, according to them, Mohbad started showing traces of he's not feeling well. The early hours of Monday morning. They waited till Tuesday evening. Why did Wunmi waited till Tuesday before calling a nurse? Why can't they take Mohbad to the hospital? It was after the nurse administered every nonsense and they all killed Mohbad together. That was when they took Mohbad to Perez Hospital. Why can't they take Mohbad to Perez Hospital before he died finally? They couldn't because they have a lot they were hiding. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Three different injections, which are believed to have occasioned the chain of reactions that directly resulted in the eventual death of the singer.
Can you hear that? The policeman said the nurse was invited on Tuesday evening and the nurse administered three injections that later led to Mohbad's death. Up till today, we are not hearing anything about the nurse again. Nobody is talking about the nurse. The fact that the police confirmed Nurse Ogedengbe killed Mohbad. Ṣé ń gbọ́ mi? Ọlọ́pàá ti confirm. Wọ́n ti mọ́ Kirikiri. Wọ́n dẹ̀ ròyìn bó ṣe tì mọ́ bẹ́ẹ̀ náà. Wọ́n ló bu ẹ̀, wọ́n gbé gbóná ni. Alalẹ́ wọ́n máa wá ń gbé tán wá ń bá sùn ni. Ó ń jayé ọlọ́ba ń bẹ̀ ni. I'm telling you for free now. Nọ́ọ̀sì kan sọ pé wọ́n tì mọ́ Kirikiri. Iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe nínú Kirikiri ẹgbà tó wà ń bẹ̀. Oríṣiríṣi ọlọ́pàá ló ń gbé lálálẹ́ tó ń bá sùn ni. Ṣé ẹ gbọ́ tó dárúkọ nọ́ọ̀sì mọ́sẹ́? The fact pé this policeman, I'm gonna show you now. Àwọn ọlọ́pàá yìí bọ́ta ń jọ́ náà. Àwọn ló confirm pé nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́ pa. Tí àwa dẹ̀ wẹ́ pé kò ṣe nọ́ọ̀sì. Because nínú Kirikiri, Fèyíṣará sọ pé Wùnmí set òun up. Fèyíṣará said, and I quote, ó ní, "Ah, Wùnmí set her up." Up till today, ẹ béèrè nǹkan tó fi sọ pé Wùnmí set her up, ẹ̀yin ọlọ́pàá tó dẹ̀ ti rojọ́ fún yín. What is happening in this country? Sorry, what is happening in Nigeria? What? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
She is the principal suspect in the death of Mohbad. She acknowledged that it was the injections that she administered on the deceased that triggered the reactions which eventually led to Mohbad's death. Other
Can you hear that? The police said Fèyíṣará admitted that the abẹ́rẹ́ tóun fún Mohbad, òun ló trigger Mohbad tó kú. Fèyíṣará admitted. Where is Fèyíṣará? Ayé ìyá ẹ̀ máa bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì ni. Wọ́n á kọ́kọ́ lọ lọ ìyá ẹ̀ pamọ́ Kòròdú. Fèyíṣará, wàá sọ̀rọ̀ sẹ́. Where is Fèyíṣará today? I'm asking you all. Where is Fèyíṣará? A máa rí Fèyíṣará mọ̀. A máa gbọ́ nǹkan kan pa Fèyíṣará mọ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. The fact pé àwọn ọlọ́pàá ẹ̀ confirm pé Fèyíṣará lógun lábẹ́rẹ́ tó fi kú. Wọ́n máa mú Fèyíṣará. Nǹkan àlejò ló máa fi Fèyíṣará ṣe ní pàǹtí. Wọ́n máa ti fi Fèyíṣará sílẹ̀. Wọ́n máa rí Fèyíṣará ò máa sọ̀rọ̀ mọ́. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Expert opinions and witnesses' statements corroborated her admittance. Her actions of administering doses of tetanus toxoid, paracetamol, intravenous, and ceftriaxone injection, which was also administered intravenous on Mohbad at his residence, that's Mohbad's residence, On 12 September 2023 immediately triggered the reactions, including vomiting, goosebumps, and convulsions that eventually resulted in the singer's death. This criminal liability is further heightened, granted the evidential fact that as an auxiliary nurse, she is not qualified to administer such medications or function as a qualified nurse. She also did this in a non-clinical environment and in a professionally negligent manner that negated standard medical protocols. Two, Mr. Ayobami Sodiq, aka Spending. Sodiq is a friend to Mohbad, who invited the auxiliary nurse to treat the deceased. He is being suspected of conspiracy in the death of the singer. His action in inviting a person known to him as an auxiliary nurse to attend to the deceased under a non-clinical setting occasioned Mohbad's death. He's being held for conspiracy to commit felony. Ibrahim Oluwatosin Owodunni, aka Prime Boy, is a childhood friend of Mohbad. He attended the show at Ikorodu in Mohbad's company on 10 September 2023. At the end of the show, Mohbad and Ibrahim were engaged in a violent fight, during which Mohbad
I'm coming. TikTok tún ti lọ. Ṣé gbọ́ nǹkan tó sọ mẹ́yẹn? Ó ní at the end of the show. Ṣé gbọ́ nǹkan tí máa yẹn sọ? Ṣé gbọ́ nǹkan tó sọ? He said at the end of the show, Prime Boy àti Mohbad wọ́n jà. One minute. Oh, kí ló tún ṣe léyìn sí? Ẹ ní sùúrù, TikTok. Mo ń dúró de TikTok tí yẹn, má bínú. Okay. Yeah. Ṣé gbọ́ nǹkan tí ọlọ́pàá yìí sọ? Can you all listen to what this policeman said? All what they are reading here. Gbogbo nǹkan tó ń kà fún wa níbí báyìí. Wọn ò délé Mohbad o. Wọn ò ṣe investigation o. Wọn ò ṣe autopsy o. In a civilized world, it is only an insane country like Nigeria. A policeman will come out with his full chest to give all this narrative just because of what Wunmi told them. Wunmi ló sọ fún wa pé there was a fight. And this policeman is confirming it now that there was a fight without investigating anybody. It was later we were told there was no fight. Wọ́n sọ pé kò síjà. Ṣé wọ́n sọ pé gbogbo wa sọ pé tíjà bá wà, Mohbad is a celebrity. Even if there was a fight. Ṣé ààrẹ tó record ni? Ṣé ààrẹ tó ṣe fídíò ni? But later, with all our investigation, we realized there was no fight. This man was talking based on what Wunmi told them. Ṣé dẹ̀ rántí pé that was what Wunmi said at the coroner inquest as well. Have you listened now? They arrested the nurse. They arrested Spending. Sorry, they arrested nurse, Spending, Prime Boy. Ẹ jẹ́ ká máa gbọ́ gbogbo àwọn nǹkan tó ń sọ lọ.
Was injured. The management of the injury subsequently resulted in his death. So he's being treated as a suspect.
Ṣé ti rí pé wọ́n ti sọ nǹkan méjì? Wọ́n sọ pé nọ́ọ̀sì ló fún ló abẹ́rẹ́ tó kú. Now, the policeman is saying again ni pé ìjà tó ń jà yẹn ló lead síkú Mohbad. Ṣàbàpọ̀ ti fún wa ní narrative méjì, odindi ọlọ́pàá, without doing any investigation up till today. Ó kọ́kọ́ ṣe gbọ́, ó sọ pé abẹ́rẹ́ tó fún ló pa. Ó tún sọ sí pé ìjà tó bá Spending ìjà òun ló lead síkú ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Samson Balogun Eletu, aka Sam Larry, is a suspect who was arrested on allegation of being complicit In the death, as well as in relation to the videos that have gone viral about bullying and assaults.
Can you listen? They arrested, let me count how many people they arrested. One arrest Prime Boy, Spending, Nurse, Sam Larry àti Naira Marley. Now, why they arrested Sam Larry and Naira Marley was that because they said they saw the viral video. Ṣé rí pé olórí burúkú làwọn ọlọ́pàá yìí? People that were there in that house with Mohbad when he died, they did not arrest any one of them. Wunmi was there, Darosha was there, Adura was there, Lifestyle was there, DJ Bami was there, and a lot of them. Wọ́n máa arrest gbogbo wọn yẹn. Àwọn ará àta tí ò sínú ilé ìgbà tó kú, àwọn ni àwọn olórí burúkú yìí arrest. Ẹ wá sọ fún mi pé ọlọ́pàá ò tí wà compromise. Ẹ wá sọ fún mi pé wọn ò fẹ́ dojú justice ìbolẹ̀ tí ò bá ṣọpẹ́lọpẹ́ gbogbo wa tá à ń pariwo lójoojúmọ́. Gbogbo àwọn tó wà nínú ilé yẹn pátá, wọn ò mọ ẹyọ kan nu wọn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Which in some quarters we believe perhaps had any link with his eventual death. He was arrested, he's still in detention. Abdulaziz Fashola, aka Naira Marley, was also arrested and is still currently in detention for similar allegations. Five suspects have so far been identified.
Òtítọ́, ẹ jẹ́ ká sáré analyse wọn yẹn. In the civilized country, àwọn olórí burúkú wa sọ pé, why are they attacking? Why tó ṣe ń pe ọmọ 24 ipe báwo lọmọ 24 ṣe máa pa Mohbad? No, gbogbo nǹkan táwọn ọlọ́pàá ń ṣe sìn, can you see they are covering a lot? If we are not gonna, if olórí burúkú Wùnmí aláyé bàjẹ́ tó bọ́ síta tó sọ pé bàbá Mohbad ni ò jẹ́ kó rí justice. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́nìí, ṣé bàbá Mohbad ni ò jẹ́ kó rí justice? These policemen were reading from the question they got from Wunmi. Wọ́n arrest Spending, Sam Larry, Naira Marley, Nurse àti Prime Boy. Gbogbo àwọn tó wà ní ilé pátápátá, wọn ò máa arrest wọn. Ẹ tí ẹ méyàn kan tó witness bí Mohbad ṣe kú, which is Wunmi, wọn ò máa pẹ́ Wunmi. Up to today, the police refused to bring Wunmi to police station to ask him, to ask her what really led to Mohbad's demise. Ẹ wà wọn tó arrest. Now, ó ti tán. I will put this video again on my platform fún gbogbo yín láti rí nǹkan tá à ń sọ, because ẹ sọ pé ẹ ń ṣe investigation, ẹ lọ sínú ilé tó ti pààyàn, ẹ tí ilé yẹn pa. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ tí ilé yẹn pa. Àwọn tẹ́tú arrest, àwọn tó wà ń ta tó hàn tí ẹ witness bó ṣe kú, gbogbo àwọn tó wà witness bó ṣe kú, up to today they are walking freely on the streets of Lagos without being arrested. Is this the country we call Nigeria? Ṣé country tá à ń sọ pé ó máa gba òmìnira fún wa ni? Mrs. Tinubu Olúrẹ̀mí, wọ́n sọ pé odidi ọmọ kú, ẹ̀yin ò rí nǹkan kan sọ sí yẹn. Bí àwọn obìnrin ṣe ń múra ní Nàìjíríà, ìyẹn lójú yín hàn sí. Àwọn ọkọ yín tó ń dó wọn, ẹ lọ bá wọn kọ́ yé dó wọn, ìyẹn ló ń ta yín lára. Odindi ọmọ kú, Mrs. Olúrẹ̀mí Tinubu, ẹ̀yin ò rí nǹkan kan sọ sí yẹn. Àwọn ọmọ tó ń wọṣọ bó ṣe wọ́n, kí ló kàn yín pẹ̀lú aṣọ? Ṣé problem tó ń ṣẹlẹ̀, ṣé nǹkan tó kù pẹ̀lú Nàìjíríà nìyẹn ní bó ṣe ń múra? Alórí yín ti dàrú. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n, let me go back now. Ṣàmẹ́pọ́lọ́pàá ti sọ tiẹ̀, ẹ jẹ́ ká play ti Fèyíṣará. No, Fèyíṣará did not talk. Ìyá Fèyíṣará, ìgbà tó sọ pé wọ́n wá Fèyíṣará, ìyá Fèyíṣará ló fẹjọ́ sùn. Fèyíṣará sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún ìyá ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́.
Ni wọ́n kà síta. Ẹjọ́ abẹ́rẹ́ mẹ́ta tó sọ pé òun fún nìyẹn o: tetanus injection, paracetamol àti antibiotics. Nǹkan tó fún nìyẹn o. Ẹ̀yin olóye, ẹ̀yin náà àgbáyé, ẹ̀yin dókítà àgbáyé náà tẹ́ ẹ̀ mọ̀ ó tọ̀rọ̀ ọmọdé òní kú sínú kò ká o. Kẹ́ ẹ̀ ṣàánú fún mi o. Nǹkan tó fún nìyẹn o. Kẹ́ ẹ̀ gbà mí o.
Bó ṣe wá rí mà kàtẹ́kọ́ bẹ̀rẹ̀ náà, ọmọ ọdún mélòó ni Fèyí?
That is 25, 25, 26 ní báyìí, 26.
Ọmọ olúborí mà?
Ọmọ Ọ̀wọ̀ ní mi, Ondo State.
Nígbà wo tí wàá ṣẹlẹ̀ báyìí? Ìdí
Nǹkan tó fi jẹ́ kí n ké gbàjarè fáyé ní ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ result, result, result tó ní result máa jáde, result máa jáde. Ìgbà tí mo ní pé result ò jáde náà, kó má bàa fọ bẹ́ẹ̀ yìnyín jẹ́ mí níṣu ni mo ṣe wá ní pé ẹ jẹ́ kí n ké gbàjarè fáráyé.
Tó máa ń jẹ́ kẹ́ wá wò, ìgbà ọlẹ́ ti débẹ̀ gbẹ̀yìn?
Èyí ló pé torí èmi náà ti sick, mo ti BP mi ti high, so wọ́n jẹ́ òun ni mi ṣe lọ láti ìjọ Wednesday, mo ti débẹ̀ last.
Èmi ni Thursday kan.
Last week.
Wednesday last week.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ ní mọ̀lẹ́bí tó lọ ń wò?
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ Ayọ̀, Ayọ̀ ló ń wò.
Ìta ni Ayọ̀ yẹn jẹ́?
Ọ̀rẹ́ ẹ̀.
Ọ̀rẹ́ wọn. Àwọn àbúrò tí yín kọ́, bóyá lọ́kùnrin at least tán bá tún rọ́kùnrin ṣẹ̀wọ̀n pé ó ní bí wọ́n ṣe máa ń tún.
Ayọ̀ ẹ̀gọ́ ṣọ́kùnrin àbóbìnrin?
Àbúrò mi tó wà tí mo nílẹ̀ kó lélẹ̀, òun náà ló gbé mi lọ, ló gbé mi síbi tí wọ́n ti ń treat mi.
Ok, ṣé Ayọ̀ tó lọ́wọ́ yẹn ọkùnrin ni àbúrò?
Obìnrin ni.
Obìnrin ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ti wá rí báyìí tí àwọn ọlọ́pàá ti dípò ní prime suspect number one, ṣé ẹ ti lọ bá lọ́ọ̀yà ní àwọn ajàfẹ́tọ̀ọ́ lẹ ti lọ rí ni? Ìgbésẹ̀ wo lẹ ti gbé gan?
Mo fẹ́ kí result gọgọgọgọgọ mi, ẹ jẹ́ kí result jáde. Result yìí kò sí, ọmọ mi ò lè pààyàn, abẹ́rẹ́ yìí ò lè pààyàn. Ẹ ṣàánú mi, abẹ́rẹ́ yìí ò lè pààyàn. Tetanus jẹ́ tó pààyàn, lè yóò dẹ̀ fún ní overdose kó pààyàn. Ọmọ mi ò gbọ́wọ́ ẹ̀mí ẹ̀ o láyé. Oore ni Spending tó pe Fèyí ṣe láti kọ́ sí ìtòrí ọ̀tọ́wọ́ ẹ̀ ti wú. Kò lè mọ nǹkan tó ti ṣe apá ẹ̀, kò mọ nǹkan tó ṣe.
Ó dà, nígbà tí Fèyí ṣàlàyé fún yín, owó ni Fèyí ṣàlàyé pé ọwọ́ yẹn wà, torí ṣe mọ̀ pé ọ̀rọ̀ wà ń gbòòrò.
Ẹ máa gbọ́ o.
Ó lọ bì kan tí wọ́n ló jà pé bóyá wọ́n fi
Fèyí ò mọ, ó wà ní pé òkè pé ó ní court, court yẹn wà lórí fóònù, sọ pé ó ní court pé kó wá bá wọn treat ẹ̀. Gbàtọ́ òun dẹ̀ débẹ̀, orúkọ ọwọ́ yẹn ti wú. Ẹ̀yẹ́ tó bọ́ yẹn gan ṣe ń tọ̀nù, bí bọ̀bọ̀ yẹn ṣe ń tọ̀nù ọwọ́ yẹn nìyí. So lẹ́yìn tó wà ń pain, ó wà ń pain.
Ẹ nǹkan tí mo fẹ́ béèrè ni pé gẹ́gẹ́ bí expertise wọn, iṣẹ́ tí Fèyí kọ́ níwọ̀n iṣẹ́ tó kọ́, tó bá rí egbò tó jẹ́ pé kọ́, ṣé ó yẹ kọ́wọ́ yẹn ti wú tó yẹn ní ọwọ́ tá a rí, àbí òkè ó lè ṣe ìgbà míì ṣe wọ́n pé professional máa sọ pé à tégbò bá téèyàn bá fẹsẹ̀ kọ gan, ẹsẹ̀ máa wú, ọwọ́ máa wú. Ṣó lẹ́tọ̀ọ́ kọ́wọ́ yẹn wú tó nǹkan tó bá, àbí kò tún rò pé kí ló lè ṣe ọwọ́ ìṣe
Èmi ìbèrè délé, mi ìbèrè délé yẹn, so kò jẹ́ kí n dáhùn test yẹn, mi ìmọ̀.
Ok, so kò ṣàlàyé fún yín débẹ̀ bóyá òun gangan rò pé.
Irọ́, èmi gan ọ̀dẹ̀ béèrè bẹ́ẹ̀.
Ẹ̀yin náà dẹ̀ béèrè bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Mummy, ìgbà tẹ́ rí Fèyí, báwo ni ipò olówó tí wọ́n tọ́ṣù ẹ̀, tí wọ́n fi síbi tí ò dáa?
Ẹ mọ̀ pé ọmọ tó ń sunlé tó di ọmọ mi ò jìyà rí, kò dé police station rí, kò lórúkọ burúkú bẹ́ẹ̀, kò lórúkọ police station. Gbogbo àwọn àdúgbò yìí, because àti wà ládùúgbò yìí is more than 20 years. Ọmọ mi ò jà rí, kò bá yọ̀ jà. Tẹ́bá mi lọ́wọ́ pé tó máa jà ní ọmọ àṣà lọ́dọ́ kan tó pẹ́ bọ́ọ̀dì ṣe rí bọ́ọ̀dì mi sì ṣé kó wá fún nǹkan gún mi ni. Fèyí ò kì í jà, kò ń kú jòkó kọjá yìí ẹ̀. Ọmọ ò kì í jà o. Ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, kẹ́ gbà mí o. Tetanus injection kì í pààyàn, kò lè kò ń kọ́ ló pa Mohbad o. Abẹ́rẹ́ tó fún kọ́ ló pa Mohbad o. Ẹ̀yà ayé gbà mí o. Abẹ́rẹ́ tó fún kọ́ ló pa Mohbad. Ẹ̀yìn tí ìṣètò ẹ̀mẹ́jọ kò nílé lórí omi ò lówó, mi ò dẹ̀ léèyàn. Ẹ̀rí mi sìn sí wúmọ̀dà kí mi. Ẹ jọ, ẹ gbà mí, ẹ̀yàn ọmọ Nàìjíríà rere. Mo mọ̀ pé inú Nàìjíríà yìí náà àwọn náà tó sì wà ń bẹ̀ tó, ẹ gbà mí, kẹ́ ṣàánú mi.
So nǹkan tẹ́yìn ń gbìyànjú pẹ̀lú nǹkan tí Fèyí sọ fún yín àti nǹkan tẹ́yìn gbìyànjú láti sọ fún wa ni wípé wọ́n fẹ́ yí ẹjọ́ yẹn padà.
Bẹ́ẹ̀ ni o. Ẹ jọ, ẹ má jọ yí lọ́mọ mi lórí. Olóòótọ́ kan gbọ́dọ̀ kú sípò ká o. Ẹ má jọ yọ̀rọ̀ burúkú lọ́mọ mi lórí o. Ẹ gbà mí. Mo rò pé result àti jáde, àti jáde, àti jáde láti jẹ́ èmi náà ṣe dákẹ́ o.
Ṣé ẹ ti wá ní lọ́ọ̀yà, ẹ ti gba àgbà amòfin tó lè dúró fún un pé tẹ́jọ́ yẹn bá ti ń bẹ̀rẹ̀, ó nídìí agbẹnusọ? Ṣé ẹ ti ní agbẹnusọ, àbí torí pé kò sówó lẹ̀ lẹ̀ ṣe tí gba agbẹnusọ?
Àbẹ fẹ́ràn lọ́wọ́ lórí ẹ̀? Ẹ sọ
Mo fẹ́ràn lọ́wọ́ lórí ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ràn mí lọ́wọ́. Mo fẹ́ràn lọ́wọ́, mi ò lọ́wọ́ lọ́yà, mi ò ní ìkọ̀kọ̀ ibi tí mò ń gbé ṣẹ̀bẹ̀ rí kúndé rí náà tìlẹ̀ bí yàrá mi ṣe rí. Mi ò lówó, mi ò léèyàn. Mo fẹ́ kẹ́ ẹ gbà mí ni, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. Ẹ rí gbogbo ibi tí mò ń gbé, ṣé kí sílẹ̀ fún yàrá kẹ́ ẹ wọ́ bẹ̀. Ẹ wá wo ibi tí mò ń sùn, ẹ wá wo, kò sí kọ̀kọ́ bẹ̀. Ẹ wá wo, ẹ wo ibi tí mò ń gbé, ẹ wo ibi tí mò ń sùn, kò sí kọ̀kọ́.
Ìyá lòun ò lówó. Ibẹ̀ ni Wùnmí ti wọlé sí wọn lára. Ó ti fún wọn lówó ń sìn, ó ti ra bẹ́ẹ̀dì fún wọn, ó ti gbé owó fún wọn, ó ti ní kó dákẹ́. Bàbá Liam náà ti ní kó dákẹ́. Ẹ ní kúre gbogbo yín. Mi mọ bẹ ṣe lè pẹ́ láyé tó. Ẹni tó fetí gbọ́, ẹni tó rí tẹ̀dẹ̀ dákẹ́ tí ẹ̀ sótọ́, òkú Mohbad ahọ́n tí yín tẹ́ máa fi kú. Ẹ ní nísinmi. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kọ́mọ ẹ dúró sáyé. Ìgbà tí ọmọ ẹ bẹ̀rẹ̀ sí fẹ́ máa jèrè nǹkan tó yẹ̀ṣẹ̀ fẹ́ máa dìde tọ́lọ́ ń gbà fún ẹ dá ẹ̀mí ẹ̀ légbodò. Gbogbo yín pátá, ẹni tó witness ẹ̀, Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ilé yẹn ìgbà tó kú tẹ́ dákẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ sí, Olúwa dẹ̀mí légbodò. Tó bá dìgbà tí ẹ̀yin àtàwọn ọmọ yín fẹ́ máa ṣe rere láyé, Jehovah in his infinite mercy will cut their life short. Ìyá nọ́ọ̀sì mà ti dákẹ́ ń sìn yìí. Ìyá nọ́ọ̀sì mà ti dákẹ́. Ó pàrọwà fún mi ni, ó ní ẹ wá lónú, ẹ wá wọnú ilé mi, mo ò ní bẹ́ẹ̀dì, mo ò lówó. Wọ́n ti fún lówó sìn, ó ti dákẹ́. Ìyá Fèyíṣará ti dákẹ́. Nọ́ọ̀sì tó jẹ́ pé òun náà lẹ síkà ikú mọ́. All of a sudden, wọ́n mú nọ́ọ̀sì yẹn kúrò ní picture. Ẹ ní ṣe oríire. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ nípa ikú Mohbad pátápátá, mi fẹ́ mọ̀ bó ṣe tó, mi fẹ́ mọ̀ bó ṣe lágbára tó. Tí Ọlọ́run bá ń bẹ lọ́run, tí ò ń ṣe Ọlọ́run, Ọlọ́run èké. Tó bá dé, tó bá ti ń débi ìṣe lógo yín tọmọtọmọ, Olúwa máa máa gé ẹ̀mí yín kúrú ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ ṣàánú mi, mi ò lówó, mi ò léèyàn, mi ò léèyàn, mi ò ní kankan. Ẹgbẹ́ tẹ́kí ní yín wọ tẹlifíṣàn yìí wọlé kẹ́ wá wọ̀ ẹ wọ tí mò ń sùn jẹ́ kiri jẹ́ kiri ẹ̀yọ Nàìjíríà yẹn wò ẹ wọ tí mò ń gbé, ẹ wọ tí mò ń sùn o. Ẹ jẹ́ kiri mi sì mi ò lówó, mi ò léèyàn, mo fẹ́ kẹ́ gbà mí ní kẹ́ ràn mí lọ́wọ́. Mi ò léèyàn kankan, àtẹnujẹ́ mi ò ní anybody. Ẹ̀yin kẹ́ ṣàánú mi, kẹ́ ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ yín ni mo fẹ́, ni mo fẹ́ kẹ́kẹ́ ìjàgbá sí gbogbo ẹ̀yin ọmọ àgbáyé gbogbo. Àtẹ̀yìn tó wà gbogbo àti kíbi tó gbogbo wà lórílẹ̀ àgbáyé gbogbo ni mo bẹ̀ yín. Kẹ́ ṣàánú mi, kẹ́ ràn mí lọ́wọ́, ṣe níbi tí mò ń gbé, ọkọ̀ bí sẹ́bi tí mò ń gbé rèé.
Pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe rí, mo fẹ́ gbàládùra wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, Ọlọ́run ní jẹ́ kó lóòótọ́ Kò sí pókà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o, kẹ́ ṣàánú fún mi o. Èèyàn mẹ́jẹ ṣàánú mi ò léèyàn, ẹ ṣàánú mi, ẹ gbà mí o. Méjì ni wọ́n, ẹ ṣe ṣàánú ẹ o. Ẹ ṣàánú fún mi, ẹ má jẹ́ kọ́ mi ṣe, ẹ má jẹ́ kọ́ mi ó kú, ẹ ṣe ṣe, ẹ má jẹ́ kọ́ mi ṣe lórí o. Ẹ ṣàánú fún mi o, mo ṣe bí mo ṣe rí lẹ́lẹ́yìí o. Kọ̀ọ̀nì sọ pé yìí ló sọ mí bí mo ṣe wà yẹn, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún mi o. Ọkọ̀ àdágbé àdá fàyè sí kí ẹsẹ̀ gbogbo sí náà ọmọ mi tán o. Bí mo ṣe ń gbàgbà pọ́ ni mo gba kúrò mi, ẹ jọ̀ọ́ o. Ni mo fi tọ́ ọmọ mi kọ́ ọmọ mi lè jẹ́ èèyàn láyé o. Ẹ jọ̀ọ́ kẹ́ ṣàánú mi, ẹ̀yọ́ ọmọ Nàìjíríà lè tó wà lókè òkun tó wà ní gbogbo lórí àdàgbà gbogbo, kẹ́ ṣàánú mi o. Àánú yìí ni mo fẹ́ o, ìrànlọ́wọ́ yìí ni mo fẹ́ lórí ìfẹ́ ìṣàjọ o. Kẹ́ ṣàánú fún mi o. Swap náà sọ́wọ́ ọmọ mi lọ láti tẹ̀ ó yá dọ̀dọ̀dọ̀dọ̀ tó bá lọ swap náà sí. Ẹ ìgbà tó yá òkè lọ ṣe nǹkan ọmọdé lára ọ̀nà lọ ṣe náà sí. Ẹ jọ̀ọ́ kẹ́ ṣàánú mi o. Ẹ ṣàánú fún mi o. Kẹ́ gbà mí o.
Ká jẹ́ pé eléyìí náà a fi máa pe àwọn àjọ tí ó ń mójútó ìlera ní ìpínlẹ̀ Èkó, gbogbo àwọn àjọ doctors àtàwọn àjọ nurses káàkiri àgbáyé pé kán jọ kí wọ́n bá wa Result yẹn dáadáa.
Ìrànlọ́wọ́ jọ ṣàánú mi. Bẹ́ẹ̀ni, kọ́ jọ kọ́ ṣàánú mi o. Mo ti bẹ̀rẹ̀ fún wọn lè pa o. Ẹjọ́ ẹ̀yọ́ ọmọ Nàìjíríà náà ṣàgbáyé. Ẹ̀yin tó pàgbẹ́ mọ̀ pé náà bímọ o. Ikú ò ní pọ̀ ọmọ yìí ti yí o. Kẹ́ ṣàánú mi.
Ọlọ́pàá.
Torí fìmí jẹ́ ìdákọ́ yẹn pé nǹkan tó ń kọ́ lẹ̀kọ́ ni wọ́n kà.
Ẹ̀hẹ́n, ṣé ń gbọ́? Mo ń bọ̀, Instagram mo fẹ́ lọ o. Ó ti ṣàyẹ̀ pé every one hour ní Instagram. Ẹ ní sùúrù. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa gbọ́ bẹ̀ yẹn ni. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa gbọ́ bẹ̀ yẹn ni. Ṣe láwọn nǹkan báyìí, ẹ jẹ́ ká máa play ẹ̀, ká máa fi support àwọn chat wa, because àwọn èèyàn tí ń gbàgbé, which is what they want to do. That was their plan. Wọ́n ní tó bá pẹ́ tó bá yá, a máa gbàgbé. Ṣebí Nigerians ni, tó bá yá wọ́n máa gbàgbé. Ẹ jẹ́ ká máa play àwọn nǹkan báyìí, ká lè máa rántí, ká máa rán àwọn ọlọ́pàá létí ipe ikú wo ni Mohbad kú, kí ni ipa táwọn kó nínú ikú Mohbad. Mo fẹ́ play ibìkan fún yín ni. Ẹ jẹ́ kí Instagram kó come up. Ẹ ní sùúrù fún mi. Ìyá yìí sọ statement kan, mo fẹ́ kẹfẹ́ tí ara yín gbọ́. To every supporter of justice for Mohbad, I'm praying for you this afternoon.
Posterity will be kind to you all. Posterity will be kind to you all. Ọ̀run á fi yín lọ́kàn balẹ̀. Ẹ ní rí dààmú. Kò sí bí dààmú yẹn ṣe lè kéré mọ́. Ẹ ní bá wọn nípinnu ẹ̀. Ọkàn yín á balẹ̀. Gbogbo wa tá fi ẹ̀mí àtàláfíà bẹ̀rẹ̀ justice for Mohbad. Ìdùnnú àtayọ̀ la máa fi parí ẹ̀ lórúkọ Jésù. Mi wá ní fẹ́nikẹ́ni nínú yín ṣàwátì. What is wrong with? There is volume on it. YouTube, there is no volume. There is volume. I don't know what is wrong. There is volume on YouTube. Volume wà lórí YouTube. Yeah, òun nìyí. Is 100%. The volume is on 100%. Ṣé nǹkan tí mo sọ yẹn? Mo fẹ́ yẹ kí Facebook, Instagram wọ 100 ni. Yeah. Mo fẹ́ play nǹkan kan, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan kan nínú nǹkan tí ìyá yìí sọ ni. Eh. He is working. I don't know what is wrong with YouTube. Ẹ má worry, I'm gonna get a phone. A máa lo phone fi stream ẹ̀. Ó dàbí laptop yìí, ó mess up. Màá lo phone, màá máa fi stream ẹ̀ fún yín. But when I'm gonna get the phone, I don't know. But I'll get a phone to stream it for you. Ṣé ń gbọ́ mi? It's because mo máa ń fẹ́ lè ka nǹkan, mo bá máa lo laptop, tablet méjì mo ní. Mo bá máa lo this tablet, but because ibẹ̀ máa ti ń ka àwọn nǹkan tí mò ń kà fún yín. Mo fẹ́ kẹ́ gbọ́ statement tí ìyá yìí sọ. Ẹ fetí balẹ̀ kẹ́ gbọ́.
Ohun tí bèè fún olùpa o, ẹjọ́ ẹ̀yọ́ ẹ̀yin náà ṣàgbáyé, ẹ̀yin náà pàgbẹ́ mọ̀ pé iná bímọ o, ikú ò ní pọ̀ ọmọ yìí ti yí o, kẹ́ ẹ ṣàánú mi. Torí èmi jẹ́jẹ́ tó yẹ pé nǹkan tó ń kọ́ lẹ̀kọ́ ni wọ́n kà síta. Ẹjọ́ abẹ́rẹ́ mẹ́ta tó sọ pé òun.
Ṣé ti gbọ́? Ṣé gbọ́ nǹkan tí wọ́n yẹn sọ? YouTube is frozen. I don't know what happened. I don't know what is happening to YouTube. I don't know. Ó ń ṣiṣẹ́. I don't know why it's frozen. Okay, let me end it. Let me end it and okay, let me refresh it. Ẹ jẹ́ kí n refresh ẹ. Ẹ jẹ́ ká refresh. Yeah. Refresh. Mo ti refresh ẹ. Ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé gbọ́ nǹkan tí nọ́ọ̀sì yẹn sọ? Nọ́ọ̀sì yẹn sọ pé ọmọ òun sọ pé abẹ́rẹ́ tó ó ní nǹkan tóun kọ, statement tóun kọ kọ́ ní àwọn ọlọ́pàá sọ. Ṣé gbọ́ mi ṣá? Ṣé gbọ́ nǹkan tí mo sọ? Ṣé kí n tún play? Ìyá nọ́ọ̀sì sọ pé nǹkan tóun kọ, pé nọ́ọ̀sì sọ fóun pé Fèyí Ṣara sọ fóun pé nǹkan tóun kọ sínú statement kan lọ́lọ́pàá kà fún wa. Who is fooling who? YouTube, mo tún máa fi ń lẹ̀ lẹ́ni o. Because let's end it and start again. Let's end it. End. Because it's not, we are not achieving anything here. Yeah. Mo ti end it. Okay, let's start a new stream. Yeah. I'm starting a new stream. Yeah. Oh, ó tún máa béèrè nǹkan lọ́wọ́ mi ń sìn. Ah. Ẹ má bínú jàre, ẹ má bínú. Ẹ má bínú o, ẹ jẹ́ ká satisfy àwọn, ẹ jẹ́ ká satisfy àwọn YouTube, wọn jẹ́ kí n gbádùn. Yeah. Yeah. Mo máa tún kíní yẹn play kẹ́ lè gbọ́. Ṣé gbọ́ nǹkan tí ìyá nọ́ọ̀sì yẹn sọ? Ó ní Fèyí Ṣara sọ pé, ó ní nọ́ọ̀sì sọ fóun pé kò ṣe nǹkan tóun kọ sínú statement ló kà jáde. Ibo ni nọ́ọ̀sì yẹn wá wà sí tí ò wá sọ fún wa nǹkan tó kọ? Kí ló dé all of a sudden tá a gbúrò nọ́ọ̀sì mọ́? Oh, TikTok náà tún ti lọ. Ẹ má bínú gbogbo yín. We have to be patient, please. Mo ti sọ fún gbogbo yín, kò sí nǹkan tẹ́ lè mọ̀ ṣe láyè. Ẹ make sure pé wọn ò pa yín.
Make your surroundings very small. Wow. Kí ni ẹ ti lọ ṣá? Okay, ẹ jẹ́ ká padà lọ. TikTok ti lọ. We are gonna start again on TikTok. It's just hanging. I don't know what is wrong. Ẹni sùúrù. YouTube ń load. TikTok náà mess up. I don't know. Kí ló ń dé? Ah, what is happening? TikTok is down, so I'm just waiting for ẹ jẹ́ kó come up. Ẹ má bínú, ká tún play. Mo ti sọ fún yín, ẹ máa ní sùúrù gan léni because we have a long way to go. So be patient with me, please. Ṣe pa àwọn tí TikTok náà máa ń dúró dé wa. Ẹ jẹ́ ká dúró. YouTube tí ń play. Ẹ̀yin tẹ́ ẹ wò mí. Yeah, the volume is on now. Okay. TikTok, the out for us to see. So why Iyabo Ojo lórí burúkú ẹyẹ vulture, why she was putting the death of Mohbad on Naira Marley? Somebody put this out. Am I communicating? Saheed Elegushi, mo rí níjọ́ Mother's Day. Sorry. Saheed Elegushi, I saw on Children's Day, your first wife was taking pictures with your daughters. Ọmọ kan dẹ̀ sọ pé òun àwọn èèyàn kó wá pa òun. How do you feel? Báwo ló ṣe ń sùn? Elegushi, I'm gonna stop talking about you on one condition. Ìjọ́ tó bá ti debunk petition yìí, I swear with my living God, I will not talk about you again. I will even protect you. Elegushi, the day you will come out to debunk this petition, because I don't want to accept you will tell me now this is fake. This is not fake. Elegushi, your name was mentioned here and your boys' names. Up to today, gone. Ṣé gbogbo yín notice? Sam Larry gan wá debunk petition. You tell the debunk it because we saw the video. Am I communicating? We saw the video. So why is Elegushi Saheed, why is he not debunking this petition that was made on the 25th of June? No, attack Mohbad. Mohbad made the petition to the police. It was signed on the 27th. Yeah? And the boy was scared of Elegushi's boys threatening him with death wherever he goes. And on the 12th of September, Elegushi and his boys, they carried out their plan. They eventually killed Mohbad. And some nuisance, some miscreants, some ass lickers, they are telling me not to mention his name. Who is Elegushi that cannot be mentioned? Who is Elegushi that is above the law? Kò jọ mí lójú, mo ti sọ fún yín. Political ọba ní gbogbo wọn. Ṣèbẹ̀ rí wèrè ọba Kàsárò kan àbí kí nìyẹn ń jẹ́? Ẹ̀rí tó ń kúnlẹ̀ fún ọba ilé òun, governor eléyìí. Àwọn kan wá ń complain pé báwo ni ọba ṣe máa kúnlẹ̀ fún governor? Ó máa kúnlẹ̀ fún because they are not traditional obas, they are not traditional rulers. They are political rulers, political ọba. President ló yàn wọ́n síbẹ̀, governor ló yàn wọ́n síbẹ̀. So nǹkan tó gbọ́dọ̀ ṣe kúnlẹ̀ fún governor nìyẹn. They are not traditional rulers. They are not traditional obas. So when I see people attacking that governor, it is not the governor's fault. The governor puts them there. So they have to respect him. Abẹ́gẹ̀tẹ̀, láyé àtijọ́, governor ló máa dọ̀bálẹ̀ fún ọba.
Ṣé Ọọ̀ni of Ifẹ̀ kó dọ̀bálẹ̀ ni? Ọọ̀ni of Ifẹ̀ ò ní dọ̀bálẹ̀ fún gómìnà kankan, ó kàn lè gbà wọ́n lọ́wọ́. Ẹ má bínú, TikTok mo ń dúró dè. Ẹ pa àwọn náà máa ń dúró dè wá. Àfẹ́jẹ́ comics. Okay, I will check. Thank you, CO2. Yeah. 1 minute. Okay. Okay. Accept. Okay. 0221. Can you tell me what the video is about before I play it? 0221. Text me, text me because I don't want to play it. I'm supposed to listen to it before playing it. But can you just text me and tell me what the video is about? Ṣé nǹkan tí mo sọ yé yín? So, I've accepted it. I've accepted it. Let me see again. Bí àmọ́ ní mi. Ah. 1 minute. Mo ti accept it. Okay, let me see. Yeah, I've accepted it, but Z2 Z002, can you tell me what the video is about? So that I saw it, 0021. Can you just type and just tell me what the video is about before I play it? Yeah. Ṣé nǹkan tí mo sọ yé yín? So when people see me coming for Saheed, ṣé ń gbọ́ mi? It's not because I hate him. I don't hate him. I don't even know him. Ṣé ń gbọ́ mi? But petition tí Mohbad kọ yìí, it carries a lot of weight. Because 2 months after, tó sọ pé wọ́n fẹ́ pa òun, ṣé ń gbọ́ mi? 2 months after tó sọ pé wọ́n fẹ́ pa òun, mo ń bọ̀. Oh, okay. Ṣé ti rí àwọn wèrè tó pa Mohbad nìyẹn?
Kò lánàá wípé wọ́n bó ìgò tí mi ẹ̀dẹ̀ sọ wípé pàkẹ́lì kan lẹ́yìn kó lọ bá.
Mo ń bọ̀.
Ọkàn yín.
Ẹ hold on. Ẹ hold on. Ṣé ti rí àwọn tó lọ pa Mohbad nìyí o? Zalanta àtàwọn òbèlè nìyẹn. Ṣẹ́rí Zalanta nìyẹn o. Zalanta àtàwọn òbèlè nìyẹn o. Àwọn tó lọ bá Mohbad, ṣe rí wọn?
Kò lánàá wípé wọ́n bó ìgò tí mi.
Ẹ wò, ẹ jẹ́ tún fi wọ̀nyí.
Ṣé ti gbọ́?
Ṣé ti rí?
Ṣé wọ́n kò lánàá wípé wọ́n bó ìgò tí mi ẹ̀dẹ̀ sọ wípé pàkẹ́lì kan lẹ́yìn kó lọ bá.
Ṣe rí? Ṣe gbọ́ nǹkan tó sọ? Ó dàbí lẹ́yìn, wait, ó dàbí lẹ́yìn ìjọ tó na Mohbad lélẹ̀. Gbogbo wọn wá lọ pàdé. Wọ́n wá sọ pé ṣé wọ́n rí pé wọ́n fọ́ ìgò, wọ́n bó ìgò tí ni. Ṣẹlẹ̀ wọ́n ti pé Mohbad sọ pé òun sustain injury. Ẹ wo gbogbo wọn. Àwọn dẹ̀ ní Zalanta tún bá ṣe. Ẹ wá sọ fún mi pé Zalanta ò mọ̀ pé wọ́n fẹ́ wá na Mohbad. Zalanta ọ̀hún á jẹ́ níyà. Ẹ jẹ́ kí n tún pè ń bọ̀. Ẹ wo Zalanta bó ṣe ń sà wọ́n. Ẹ wo Zalanta bó ṣe ń sà wọ́n.
Ṣé wọ́n kò lánàá wípé wọ́n bó ìgò tí mi.
Ah. Mohbad máa gba justice o. Mi. Ṣe òwò kan náà ni. And they can see Mohbad rising up. They can see Mohbad pé kí Mohbad díjú lásán báyìí, ó ti compose orin. This video that surfaced on internet was when they attacked Mohbad. Ṣé àmọ́ pé mo ò tí ì rí eléyìí kí n tó máa sọ fún gbogbo pé Zalanta mọ̀ ń pa ẹ̀. Ṣe rí Zalanta? Gbogbo àwọn tí Mohbad kọ sínú petition yẹn, gbogbo wọn ló wà pẹ̀lú ẹ̀yẹn. Kí ló fún wa láìdá pé Bella Shmurda, Zalanta, all of them, They will not be jealous of Mohbad. Mohbad is gifted from God. I will post it on my page. Mohbad is a gift from God. Àbínibí yàtọ̀ sábílítì. Ṣùgbọ́n wọ́n lọ fira wọn wé Mohbad. Ìpéjọ́ wo ló bẹ̀rẹ̀ orin? Ìjọ́ wo ló ṣe báyìí? Mohbad finú wénú, ó jẹ́wọ́. Gbogbo progress Mohbad ni Mohbad fi ń wọ̀n wọ́n. Tí ò bá ṣe pé Mohbad finú wénú tó jẹ́wọ́ ni, ó ṣe jẹ́ pé lọ́ọ̀yà Bella Shmurda ni Mohbad lọ lò. Mohbad said, and I quote, ó ní Bella Shmurda ló introduce lọ́ọ̀yà sóhun kóhun máa lò, ipe is a good lawyer. Òun. Okay, it's clearer then. Okay. God bless you, sis. God bless you. Yeah. Ah, ó clear bí báyìí. Ẹ jẹ́ kí n ṣe fún yín.
Obìnrin lẹ́wọ̀n Rice, à ń ta bàálù.
Ó kọjá. Obama. Ọlọ́run.
Ṣé ti rí gbogbo wọn? Ẹ jẹ́ kí n tún play fún yín. Fídíò yẹn nìṣẹ́ rẹ̀ pé kò clear ń bẹ̀ yẹn.
Obìnrin lẹ́wọ̀n. Obìnrin lẹ́wọ̀n.
Ó kọjá.
Rice, à ń ta bàálù.
Obama. Ọlọ́run. À ń ta síkì gbogbo ẹ̀ wà.
Eh, sis. Sis, ó yẹ pè mí, ẹ pè mí. Ṣé gbogbo yín gbọ́? TikTok ti lọ. TikTok ti lọ. Sorry, Instagram. Ẹ jẹ́ ká tún share. Sister Tọ́lá ní ẹ pè mí. Kẹ́ lè ṣàlàyé second one yẹn fún yín. Mo fẹ́ play nǹkan kan fún yín bíbá yín o. Yeah. Ṣé gbogbo yín ti gbọ́? So Zlatan gan ó jealous progress Mohbad. Ẹ mọ̀ kan tó dẹ̀ tó máa ṣe wọ́n. Ìgbà wo ló dé? Ìgbà wo ló dé tó ti ń kọrin? Ìgbà wo ló dé tó ti ń mọ̀ ọ́? Abẹ́ get nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Ìgbà wo ló dé? But Mohbad rí wọn àsọ̀rẹ́. Kò mọ̀ pé wọ́n kàn fojú jọ̀rẹ́ ni. Abẹ́ get. Mohbad ò mọ̀ pé wọ́n kàn fojú jọ ọ̀rẹ́ ni. Ṣùgbọ́n ọ̀tá ni wọ́n. Abẹ́ get kan tí mo sọ. Mohbad ò mọ̀ pé wọ́n kàn fojú jọ ọ̀rẹ́ ni. Ṣùgbọ́n ọ̀tá ni wọ́n. Mohbad trusted them so much because ọmọ yẹn kò nínú burúkú sẹ́nì kankan, kò lódì lẹ́nì kankan. Ẹnu ọmọ lọ́mọ tán, ẹ tún lọ parapọ̀. Yes, sis, please. Now mo fẹ́ play nǹkan kan fún yín. Ṣé gbogbo yín ti rí pé gbogbo wọn gbọ́n òbèlè tí Mohbad kọ sí petition, Sam Larry tó kọ sínú petition, òun ni gbogbo wa jọ pàdé yẹn tó ń kíra wọn. Ó ní ṣó ya Zlatan lẹ́nu pé òun bẹ́gò. Ṣé wọ́n pé mi náà sọ, mo ní Zlatan, ọmọ yìí dárúkọ ẹ láti jọ yìí, ó mà wá jà pé kò sí bẹ́ẹ̀. Abẹ́ẹ̀gẹ̀tẹ̀ kò mà wá comment pé kò rí bẹ́ẹ̀. Gbogbo wọn dákẹ́. Amari justice. I keep on telling you all, Amari justice. Kí Wùnmí máa dó Tinubu sẹ́, Amari justice. Kí Wùnmí máa dó Donald Trump, Amari justice. I am telling you for free. And I'm telling you all, supporters of justice. I beg it, don't relent. Wallahi. No, sis, sis, ẹ pè mí sí second one yẹn. Ìyẹn mo fi ń phone. Sis, second one yẹn mo fi ń phone. Second one yẹn mo fi ń ṣe kíní. Ṣé mo second one yẹn? Sis, tẹ́ bá ń wò mí. Ṣé ń gbọ́ mi? Mo ò fẹ́ rí ẹ tí Wùnmí lè mọ̀ tí mo dẹ̀ wẹ́ pé kò mọ̀yàn. Ẹni tó ní ọmọ ló ń protect.
A máa rí justice. Mo ti lè máa sọ̀rọ̀ fún yín kẹ́ má take me serious. But on this justice, we will get it. Abeg get me. Ṣé ń gbọ́ mi? I might have been telling you things and you don't believe me. But this justice, we will get it. And gbogbo wa la máa jùmọ̀ kí hallelujah. Gbogbo wa la máa jùmọ̀ dúpẹ́ fọ́lọ́run. Wàhálà wa láti oṣù 8. Oṣù 8 kọ́ dẹ̀ ló tán sí o. They want to really frustrate us. They want to frustrate our efforts. Am I communicating? They are doing a lot to frustrate our efforts so that we get tired and we leave it. But I am telling you all today, please, kàkà kó rẹ̀ wá, ẹ jẹ́ ká mú rẹ̀ rodò. I am telling you, all our fight, our cry for justice will never go in vain. I can assure you that. Please, don't relent. Tí bá tiẹ̀ ń gbọ́ gbogbo àwọn àṣekàṣekà tó surround Mohbad yìí, justice must prevail. You have to know the kind of people táwọn èèyàn yìí jẹ́. Kókó máa dáyé pé wọ́n kàn sọ nǹkan tó ń mọ̀. Àṣírí wọn gbọ́dọ̀ tú to support our accusation, to support, to buttress all what we have been saying all these days. No, it cannot go like that. No. No. Mi ti sọ̀rọ̀. Tá bá rí justice tán ni máa lẹ́nu ọ̀rọ̀ dáadáa. So we are going to get it. Do you know a lot, many things tí mo ti keep, tí mo ti fi stand still just because of this justice? And you are telling me you are not going to get it. They rather kill me. Tá bá ní kàkà ká má rí justice ẹ̀, wọ́n á mọ yà pa mí. Tí kú mi ò dẹ̀ sí lọ́wọ́ anybody wọn.
Good afternoon, good evening. Gbogbo ìjọba tí ń gbọ́ mi. Orúkọ mi ni Samson Fọlábí Balógun Elétò. Mo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Mohbad brother mi ni, mo like ẹ̀ gan. Gbogbo ìgbà tó wà ní Marlian Record gan, mo náà mọ̀ pé mo ní love fóun, even ìyàwó ẹ̀, gbogbo anybody mọ̀ pé mo ní love fún Mohbad. Gbogbo ibi bá ń lọ, Kenya ní Dubai ni, máa ní Mohbad jẹ́ àjọ lọ, màá sanwó fún Marlian Record, jẹ́ àṣe show, kájọ ṣeré lọ, ṣe gbogbo ẹ̀. So tá bá ń jà bíi kakúkọ́, tá bá ń jà bíi kakúkọ́, èmi ò lè pa Mohbad. Mohbad, mo love ẹ so much. Ọlọ́run dẹ̀ rí inú mi, mo love. Èmi ò lè pa Mohbad. Mi mọ̀ pa kọ́kọ́ pa ikú Mohbad. Fídíò tó lọ viral, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tipẹ́, nǹkan tó ti ṣẹlẹ̀ ní last year tó yẹ pé kò ní ìsín ní Naija, ọ̀ ń gbé mọ́ àwọn fídíò tó ṣẹlẹ̀ tó wà ní Zanta wà lórí wheelchair. Zanta ẹlẹ́rìí mi ni, ẹ pé Zanta kẹbí tí bá fọwọ́ kan Mohbad. Fídíò club ẹ ọ̀wọ́tọ̀ ní ọ̀rẹ́ tá à ń bá sọ̀rọ̀. Tẹ́ bá wo fídíò yẹn, ẹ rí i pé àwọn bá sàn bẹ. Fídíò kan wà táwọn bá sàn bẹ Mohbad pé fídíò àwọn Sam Larry ti ń settle ọ̀rọ̀ yìí lọ́ọ̀kan máa ń dá.
Ṣe gbọ́n nǹkan tó sọ? Ó ní mo love ẹ̀, mo lè pa, ṣùgbọ́n náà pa. Ok, Sam Larry, èmi ti gbọ́ nǹkan tó ń sọ. Ṣọmọ ẹ̀pá bíi a máa gbọ̀jà gbọ̀lọ̀gbọ̀lọ̀ lèmi. Sam Larry, ìwọ bá wa counter. Sam Larry, bá wa counter petition yẹn. Ṣọmọ ẹ̀pọ̀ korúkọ ẹ síbẹ̀, ipa ẹ̀ sọ pé Elégùṣì ló rán yín. Sam Larry, can you debunk that petition for us? Because your name was mentioned that you told Mohbad that Elegushi ló rán yín. Can you counter that petition for us? Sam Larry sọ pé 2 years ago, I gave Ileri Oluwa 2 million to perform at my mother's annual remembrance concert in Ikorodu. The boy never turned up. So I called him to ask why. He then said he was not feeling well. And when I asked for a refund, he said he lost his phone and money recently when the NDLEA raided his place. In the process, and since he was living in Marlian Records, he is now broke with no commitment to repay me.
Then I left. I then left, all for me to later hear that this same boy was having a musical video shoot the next door. Can you give us the address? Ẹ má jẹ́ kí n kà tó, ẹ jẹ́ kí n analyse ibẹ̀ yẹn. Sam Larry sọ pé 2 years ago, ó ní Mohbad jẹ́ òun ní 2 million. Olówó yẹn òun kó fún pé kó wá fi kọrin ní tòkú màmá òun. Ṣé ń gbọ́? Ó ní Mohbad ò tọ́nà ṣọ́ bí Mohbad dání. Wọ́n á fún Mohbad lówó, kò ní lọ kọrin. Ó ní Mohbad ò turn up. Ó ní later lòun gbọ́ tí Mohbad sọ pé òun wà ní Marlian House, pé òun ò lówó. Ṣé ń gbọ́? Ó ní later lòun gbọ́ pé Mohbad wà ní next door òun níjọ́ náà tó wá ṣe video shoot. Ẹ jọ̀ọ́, ṣé explanation yẹn ṣó hold the water? Mohbad tó jẹ́ ní 2 million, àwa fojú díẹ̀, àwa ṣeré lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀. Sam Larry, please make it make sense. Sam Larry, Sam Larry, can you please make it make sense? Àwọn explanation tí gbogbo yín give yìí is enough to arrest you all. Is enough to point Mohbad's death to you all. Ẹ get ẹni. Ó ní Mohbad jẹ́ ní 2 million, ó ní kò san. Ó ló sọ pé òun ò lówó. Ó ní later ló gbọ́ pé ó wá ṣe shoot lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn. So ta ló sọ fún Zlatan? Ẹjọ́, Mohbad tó jẹ́ ní 2 million tó sọ pé òun ò lówó, ẹgbẹ́ ilé ẹ̀ ló máa ti wá ṣe shoot. Zlatan, sorry, Sam Larry, are you thinking at all? Gbogbo èyí tó fi jẹ́ kó ronú, ó ti fi kórùn gbọ̀njọ́. Sam Larry, make it make sense. Okay, ẹ máa gbọ́ o. Ó wá jẹ́ ní 2 million yẹn, ó wá fi pé ọ̀bẹ, àdá, ìbọn lẹ́fẹ̀ẹ́ lọ fi gba 2 million. Aníní gan, wọn ò yọ bí àtàdá sí, wọn ò yọbọn sí. Ẹ gbà mí, ẹ̀yin tẹ̀ ń wò mí. Aníní gan, aníní tó jalè jù láyé yìí, wọn ò yọbọn, wọn ò yọbẹ, wọn ò yàdá sí. Ká má wàá sọ. Sam Larry, ṣé òpònú bí àwọn tẹjọ́ ń tẹ̀léra yín ló pè wá ni? Ẹ mú gò ìwọ gọ́kàn fáwọn pé Zlatan ò believe pé ẹ máa pàgò yẹn, so ẹ ti jọ plan pé wá dẹ́rù bá o, ṣùgbọ́n má pàgò. Later lẹ́ sọ Zlatan pé Zlatan go believe pé ẹ máa pa ìgò yẹn lórí 2 million. Ó sọ pé Mohbad ò lówó. Ó ti gbàgbé pé lẹ́yìn eléyìí ni Mohbad tó fún Bella Shmurda ní 2 million fún birthday gift. Mohbad yẹn ni ò ní ní 2 million. Ẹ gbà mí, ẹ̀yin tẹ́ ń wò mí. Èmi mọ̀ pé Mohbad 2 million yẹn ò jẹ́ lówó. Ẹ jẹ́ ká assume pé Mohbad jẹ́ lówó. Mohbad tó fún Zlatan ní 2 million, òun ni ò ní ní 2 million tó máa sọ fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé Mohbad tẹ́yìn tiẹ̀ rí yẹn, ṣé ó jọ ọmọ ní wàhálà? Mohbad lágídí lóòótọ́. Ṣé Mohbad jọ ọmọ ní wàhálà? Àwa jẹ́ ìwọ apààyàn, serial killer. Sam Larry, serial killer fọ́bẹ́lẹ́. Yín tẹ̀ ń wò mí, ẹ gbà mí. Ẹ Sam Larry, serial killer, àwa jẹ́ 2 million, àwa fojú díẹ̀ ìgbé kí ló fẹ́ ṣe, àtúwá shoot lẹ́gbẹ̀ẹ́ lé ẹ̀ tó mọ̀ pé serial killer ni ẹ́. Àbínú bẹ̀ kọ́ ló kọ́ sí pé ọba ló máa ń rán yín kẹ́ lọ́pàá yàn. Ẹgbẹ́ ilé ẹ̀yẹn ló wá tí wá ṣe 2 million. Ẹ jẹ́ ká máa kà lọ. Ó ní, "I later heard that Mohbad was having a musical shoot the next door to my house, practically next street to my house." Ṣé ń gbọ́? Next street to my house. Ṣé rí pé Sam Larry serial killer, kò mọ́rọ́ pa? Ó lóun lọ síbi tí Mohbad ti ń shoot láti lọ bèrè 2 million wọn. Ṣọmọ tó lọ shoot, ó máa kó 2 million lọ síbẹ̀? Okay, I transfer fún ẹ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. So I went there to ask for my money again. We had an argument that lasted for 5 minutes. Even one of his friends insisted he was going to pay the money. Up to today, one kobo they have not paid me. This was early last year. I have since then moved on. I traveled to Kenya to find new African act that can perform. Ẹ jọ̀ọ́, ṣé Sam Larry ń sùn ìgbà tó ń kọ kínní ni? Ó lóun lọ sí Africa country láti lọ wá another person tó máa kọrin nítòkú ìyá òun. Òòrùn olórin Zlatan tó tẹ̀lé pèlè lọ́kọrin nítòkú ìyá ẹ̀. Bó tẹ̀yẹ pé Bọ́lá ní olórí burúkú ẹyọ kan tí yẹn ti kọ látijọ́ ẹ̀ kò rí mi kọ. Ẹ́ Ọlọ́run máa gbà mí lọ́wọ́ àwọn people yìí kẹ́ ẹ gbọ́n. Ọlọ́run, ta ló ṣe wá báyìí Nàìjíríà?
Ẹ ta ló ṣe wá báyìí Nàìjíríà? Ẹ sọ fún mi. Àbí gbogbo yín ẹ̀gbọ́n nǹkan tí mò ń kà ní? Ẹ̀gbọ́n nǹkan tí mò ń kà ní? Ẹ jọ̀ọ́, orin òyìnbó mélòó ni Sam Larry gan ń gbọ́? Orin òyìnbó mélòó ni Sam Larry gbọ́? Ó nítorí Mohbad ò dá 2 million padà, ó lóun láti lọ sí Kenya láti lọ wá another music artist. Bí music artist ṣe pọ̀ lọ ní Nàìjíríà tó, Zlatan tó jọ̀rẹ́ ẹ̀ gan, ó lè lọ kọrin bẹ́ẹ̀. Mi ti ẹ̀ka kínní débi báyìí rí. Sam Larry, ṣé wedding ló fẹ́ ṣe ni àbí kí ló fẹ́ ṣe, Sam Larry, tó wá fi gbogbo musician Nàìjíríà sílẹ̀, tó ló padà lọ sí Kenya? Bàbá àbèjì, Sam Larry, bàbá àbèjì, remembrance màmá ẹ̀ tí mo dẹ̀ wẹ́ pé Muslim ò kí ń like gbogbo nǹkan bẹ́ẹ̀, lẹ́yìn kan ṣàdúrà, kan ṣe sàárà. Remembrance mummy ẹ̀, Sam Larry, ó tiẹ̀ sọ pé ìyàwó tó fẹ́ ṣe, ó wá lọ sódìdí Kẹ́yà, ó lọ wá olórin míì. Gbogbo ìwọ tó yẹ pé ìjọ mélòó gan ló fi ń gbórin òyìnbó bíi tèmi? Ìwọ tó yẹ pé bíi Fuji, bíi Àlàó Màláìkà, bíi Òṣùpá Sáyídì, bíi Pasuma, bíi Wàsíù, àbákiri mo ṣe máa náwó fún Wàsíù ni ó pé gbogbo àwọn ẹ̀yìn tẹ̀ ń wò mí, ẹ gbọ́ mi ni. Every weekend ní Sam Larry lọ sí party Wàsíù. Tó bá sọ fún Wàsíù pé ẹ̀gbọ́n, 2 million mo ní o, ẹ wá kọrin ní remembrance mummy mi, Wàsíù máa débẹ̀ ni. Ó wá lọ sí Kenya, ó lọ mú artist wà ń bẹ̀. Ẹjọ́ ṣe ṣètò kú màmá ẹ̀yẹn ẹ̀ àtàwẹ́wẹ́ wà ń bẹ̀. Ó rí gbogbo àwọn yẹn, bòkótó agọ́ wà ń bẹ̀, wèrè olórin wà ń bẹ̀. Ó rí gbogbo àwọn yẹn, ó wá travel lọ sí Kenya. Bàbá àbèjì, òbí ìbejì gan, òpó lórin bàbá àbèjì. Sam Larry, mo like ẹ, yé parọ́, yé parọ́. Ẹ jẹ́ ká máa kà lọ. I traveled to Kenya to find new African acts that can perform at my mother's burial concert this year. I am Sam Larry, stop flagging me. Only till now, I don't know anything other than what was written in the blogs and press. I don't even know where he lives. I oh, mo bí tó ń gbé. Ó dẹ̀ sọ pé ìyàwó ẹ̀ mọ̀ ẹ̀ pé ó like ẹ̀. Àbẹ̀ tí gbàgbé fídíò tí mo play last night. Sam Larry ní ìyàwó ẹ̀ gangan mọ̀ ẹ̀ pé mo love ẹ̀. Meanwhile, ṣe rántí pé wà tó update. Wùnmí náà lọ update pé òun ò rí rí. Wùnmí ò rí rí. Ṣùgbọ́n ní coroner inquest, you were talking about Naira Marley. The lawyer have to ask you pé ṣé o mọ Sam Larry ni? Ọ̀rọ̀ pèsè jẹ. Wọ́n ní ṣé Sam Larry ti dú ẹ rí ni? O dáhùn. And tó bá ti dáhùn, it means you contest, you contest, o contest. Wọ́n tún béèrè pé because ó sọ ní kóòtù ní coroner inquest pé Mohbad nìkan ló disvirgin òun. Inú mi dẹ̀ dùn fún lọ́ọ̀yà yẹn. Lọ́ọ̀yà yẹn wá bí pé àtìgbà tó ti ń fẹ́ Mohbad, ṣé ọkùnrin míì gun orí ẹ̀ rí? Wùmí ò mà lè sọ̀rọ̀. Wọ́n ní ṣe ló di wòkè wọlẹ̀, wòkè wọlẹ̀, pọfupọ́fù lẹ̀kẹ́ yín kan tí mo ṣe like ẹ nìyẹn. Silence is consent. God bless you. Ṣé gbogbo yín rántí ìgbà tó rojọ́ mọ́ Naira Marley, rojọ́ mọ́ Naira Marley, judge yẹn, ẹ ní sùúrù, kí ni ẹ ti ẹ má bínú. Ìgbà tó rojọ́ mọ́ Naira Marley, rojọ́ mọ́ Naira Marley, lọ́yà yẹn láti bèrè lọ́yà pé, ah ah, ṣé o mọ Sam Larry rí ni? Sam Larry la rí inú fídíò pé ó na Mohbad. Ẹ má bínú, mo ń ṣáàjì àwọn kìíní yẹn, ẹ má bínú. Ok, ó ti ń ṣáàjì. Ṣé ẹ ń gbọ́ mi? And as far as I'm concerned, silence means consent. Sam Larry wá sọ fáwọn sí pé òun ò mọ́lé Mohbad. Sam Larry wọ ó gbọ́ nǹkan tó kọ́kọ́ sọ ní Sam Larry, ó ní ó like Mohbad gan, ó ní ẹ̀ close gan. Ṣé gbogbo yín náà dẹ̀ rántí Naira Marley náà sọ, ó ní ó ló òun ló ń ṣiṣẹ́ fún, ó ní but òun àti Sam Larry close. Ẹni tó wá close bẹ́ẹ̀ yẹn, Sam Larry, ó wá mọbi tó ń gbé. Bó tiẹ̀ mọbi tó ń gbé, Wùnmí sọ fún yín náà. Wùnmí update yín. Sam Larry, yé parọ́ fún wa. Sam Larry, bọ́lẹ̀ ń bẹ̀, bọ́lẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ ká máa kà lọ. I don't even know where he lives. I only know his former label boss and their house. I don't know any nurse or doctor or hospital. I don't know anything about his movement.
I don't have that time. I have lost a lot more money than that before. You win some, you lose some. That is my story. Case closed. I came here willingly and happily. I know nothing about how the musician died. Sherry, gbogbo nǹkan tí Sam Larry sọ yìí, ṣó ti yé yín? So, Sam Larry ló wù mọ́ ibi tí Wùnmí ń gbé. Mo fẹ́ sáré play nǹkan kan ká tó máa lọ. Ń bọ̀. Mo fẹ́ sáré play nǹkan kan fún yín. Ah. Ń bọ̀. Wọ́n gbé nǹkan kan sí mi létí sí, but okay. Òbèlè lélẹ́yìí, gbogbo yẹn wò. Màá fi fọ́tò ẹ̀ síta. Ẹ tó ń jẹ́ òbèlè lélẹ́yìí, ṣe ti rí? Òbèlè ni ń bọ̀. Màá fi fọ́tò yẹn síta, ẹ má worry. Mo fẹ́ sáré play nǹkan kan fún yín ká tó máa lọ. Ẹ má worry, mo ń bọ̀. Oh. Now, mo tún ti rí nǹkan kan. Ṣé gbogbo yín mọ̀ pé orúkọ Sam Larry lórí Snapchat is KOS? KOS. Ṣé rántí? Orúkọ Sam Larry lórí Snapchat is KOS. Now, that is not the bone of contention. The bone of contention is ọkọ àti ìyàwó kí ló fẹ́ fi lé ọmọ lọ́wọ́. Wọ́n ní Sam Larry àti Wùnmí wọ́n ń pa pẹpẹ irọ́. Ṣé gbogbo yín gbọ́? Lórí Snapchat Sam Larry, KOS ló ń jẹ́. Ẹ lọ wo orin tí Mohbad kọ. Ó kọrin yẹn nínú peace, "Bad mom will never rest." Ṣé ń gbọ́? Lè gbé sórí internet. King of South, Sam Larry ló ń jẹ́ bẹ́ẹ̀. Mohbad dẹ̀ lo King of South yẹn. Bad man will never rest. Thank you. Z0221. Mohbad sọnù orin yẹn. Ó ní bad man will never rest. King of South. Sam Larry ló ń bá wí bẹ́ẹ̀ yẹn. So kẹ́lẹ̀ mọ ìgbà tó ti ń torment ọmọ yìí. Sam Larry. Ẹ wo ìgbà tó ti ń torment ọmọ yìí. Sam Larry, bọ́ọ̀ta kó wá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa. Mo rí gbogbo smiling face ẹ. Ìwọ náà ló sọ pé wọ́n ti nà pa, wọ́n ti gbé sí, all station closed, all station settled. King of West ní Sam Larry ń jẹ́ lórí Snapchat. Òun dẹ̀ ni Mohbad fi kọrin. Ó ní kò ní rest. Ó ní bad man will never rest. King of South. Sam Larry ló ń bá wínú orin yẹn. Gbogbo nǹkan tí ó ti ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí ló ti fi kọrin. Why ta ṣe ń kọ etí ikún? Why ta ṣe ń pretend pé àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀? Now, mo fẹ́ gbé yín débì kan, mo ń bọ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ̀ hold on o. Mo fẹ́ fi nǹkan kan, mo fẹ́ sáré ka nǹkan kan fún yín. Mo ń bọ̀. Ẹ ní sùúrù fún mi, please. Now, mo fẹ́ ka nǹkan kan fún yín. Yeah. Ẹ má bínú. Mo máa lọ wà ní orí blog kan mo ti rí, mo fẹ́ kà fún yín. Ẹ ní sùúrù fún mi. Yeah. Ẹ ní sùúrù, bàbá Mohbad interview wọn pẹ̀lú Oyin Mọ́mọ́. Bàbá go nice. Bàbá sọ pé irọ́ pọ̀ ló jẹ́ kó máa pe Wùnmí.
Wọ́n máa tẹ́ ẹ béèrè fún placenta. Àgbà tó yí mọ́ ọmọ yìí lọ́wọ́, wọ́n gbọ́dọ̀ fẹ́ni tó lọ́mọ. Àwọn èrò wọn pè mí ṣàkíyèsí pé àkẹtàn ń fámìlì wa kí n wọ ọmọ ìpé ń kẹtàn.
Àmàkẹ́tàn.
Èmi kẹ̀kọ́ mo fẹ́ Liam Victor mo fẹ́ sọ, ṣùgbọ́n gbà sọ pé orúkọ ti pẹ́ ńlẹ̀. Ṣé Liam mùsùlùmí, orúkọ mùsùlùmí Liam yàbí Liam yẹn mùsùlùmí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àwọn òbí mùsùlùmí ní ìran wa.
Ṣé mùsùlùmí àwọn Cynthia ní wọn ni?
Bó wàá ní ìyá mi àbá máa ń gbé Bíbélì ńlá dání.
Báwo ni ìyá mi ṣe dé?
Kò yé mi.
Ọlọ́run, bàbá Mohbad ò nice rárá. Wọ́n ní ṣé mùsùlùmí làwọn Wùnmí ní family wọn ni? Bàbá ní ó tí o, ó ní Báìbù ńlá ni ìyá Wùnmí máa ń gbé dání. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Kábíyèsí wọlé.
Kábíyèsí wọlé.
Ẹ máa gbọ́.
Èrí kí àlè wọn ni. Bó wàá ní ìyá mi àbá máa ń gbé Bíbélì ńlá dání.
Báwo ni ìyá mi ṣe dé?
Kò yé mi. Àwọn sọ̀pá DNA náà ṣe, àwọn fẹ́ lọ sí òkú. A gbọ́dọ̀ mọ̀ pé ṣé tiwa ni àbí kì í ṣe tiwa, ṣé jẹ́ wa rèé?
Ìyẹn ọmọ tí.
Ọmọ yìí kẹtàn.
Bàbá nínú ọ̀rọ̀ tí àwọn ń padà fi wá lórí social media. Wọ́n tún fa ń fa orúkọ kábíyèsí wọlé.
Orúkọ kábíyèsí wọlé. Eré ìṣe ní èrí kábíyèsí ni o. Ibi tó orúkọ ẹ̀ ti yọ ẹ̀ nìkan náà nínú mi. Pé wọ́n sọ pé ọba rán wọn wá. Ìyẹn nìkan ni òun kò yé mi. Àpàdé rí. Ṣé mi ò kì í láì kí n parọ́ láyé mi. Mi ò lè rí traces. Ṣùgbọ́n ó wà nínú petition wípé ọba ló rán wa wá káwá gbẹ̀mí ẹ̀.
Ọkọ̀ sínú petition.
Ọmọ yẹn sọ síbẹ̀ pé wọ́n ń yàn wọ́n pa àbí kán gbẹ̀mí pé Sam Larry o àtàwọn ẹni ìwà ẹ̀tàn kó kiri o, wọ́n ní ọ̀rọ̀ wa. Ó kọ sínú petition bẹ́ẹ̀, wọ́n dẹ̀ stamp ẹ̀, gbogbo ayé ti rí náà.
Ẹ sọ pé ọmọ yẹn ní ẹni tí ó máa ń sọ̀rọ̀ yín dáadáa ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà ayé ẹ̀.
Yes.
Ìdó tiẹ̀ pé ní pẹ̀tọ́ ẹnìkan ọba aláyé kan níbì kan wọ́n sọ ń
Wọ́n ti sọ fún mi. Èyí ni mo fi sọ pé mo fẹ́ pè é wá, tó bá bá yọ ẹlẹ́nu àwa náà lọ́ba.
Ní kòrò.
Ní Kòròdú, ó ti ń dárúkọ ọba yẹn fún mi, ṣùgbọ́n èmi àtọba kò sí ti.
Kí á ní ìdára láàrin olórin àtọba aláyé
ẹgbẹ́ yìí kò yé mi o. Tó bá fẹ́ wá ikú tó pa ọmọ mi sà, wọ́n á ṣe DNA, màá dẹ̀ tọ́ka sẹ́ni tó pa ọmọ mi.
Ẹ̀yin ti mọ̀ ọ́.
Àlè ló pa Mohbad.
Ṣé òní ń yàlè ni?
Ló ká fi sẹ́nu ká dákẹ́, àlè ló pa
Olóò, bàbá Mohbad ò nice rárá. Bàbá ní wọn kẹtọ nílé mi, ọmọ yẹn kẹtọ. Bàbá tún sọ pé wọ́n ní bàbá tún sọ pé Báìbù tí yẹn ń gbé máa ń tóbi báyìí. Wọ́n tún béèrè lọ bàbá pé bàbá ní Victor ni Mohbad fẹ́ sọmọ. Ipò sọ pé orúkọ ti tán lẹ̀. Ẹni tó ń béèrè ọ̀rọ̀, ó wá sọ fún, ó wá bi bàbá pé gbà tí bàbá sọ pé àlè ló pa Mohbad, ipe tó bá ṣe DNA òun máa mọ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ òun. Máa yẹ oyin mọ́mọ́ wá sọ pé ṣé Wùnmí ń yàlè ni? Bàbá ní "Ah! Ẹ jẹ́ ká fi sẹ́nu ká dákẹ́." Tẹ bá ń gbọ́, no gree for anybody. Bàbá gangan ló yẹ kó máa fi ṣe fídíò yẹn. Bàbá ṣẹ́rí, mo máa sọ kíní kan, ṣẹ́rí, people will bring out the beast in you. Bàbá yìí dákẹ́ látijọ́ ìkú. Ẹ jẹ́ n tún play fún yín kẹ́ gbọ́. Bàbá ní èmi kò fúra, wọ́n wá ní ọmọ kẹtàn, ah, kẹtàn fámi, wọ́n ní dáadáa ń kẹtàn. Àtijọ́ tí bàbá ti sọ pé àwọn ò kẹtàn family àwọn, tí Wùnmí bá fẹ́ ya fọ́tò sí, Wùnmí máa ń kẹtàn ní ọmọ kẹtàn. Ṣàlàyé pé bàbá ti sọ pé àwọn ò kẹtàn family àwọn, Wùnmí wá ń kẹtàn, kọ́ lè sọ pé à Wùnmí ló fi kẹtàn kẹtàn jọ. Bàbá ní à kẹtàn. Wọ́n ní ṣé Muslim ni Wùnmí ni? Bàbá ní Muslim kẹ, Báíbù ìyá ẹ̀ tóbi báyìí. Bàbá ti yàwó ọlọ́, bàbá Mohbad ti yàwó. Bàbá no gree, no gree for anybody. Bàbá ní definition yẹn. Ẹ̀mí tó pa mí lẹ́rìn jù, kí n tún play, ẹ jẹ́ n tún play fún yín ń bọ̀.
Àtọ́ba kò sí ohun tí.
Kí wọ́n mú ìdára láàrin olórin àtọ́ba aláyé
ẹgbẹ́ yìí kò yé mi o. Tó bá fẹ́ wá ikú tó pa ọmọ mi sà, Wọ́n á ṣe DNA, màá dẹ̀ tọ́ka sẹ́ni tó pa ọmọ mi.
Ẹ máa gbọ́.
Ẹ̀yin ti mọ̀ ọ́.
Àlè ló pa Mohbad.
Ṣé òní ń yàlè ni?
Ló ká fi sẹ́nu ká dákẹ́. Àlè ló pa Mohbad.
Ẹni.
Yes, àlè ló pa Mohbad. Ìrọ́pọ̀ ló yẹ kán pe orúkọ ọmọ tó pè sí dáyìí. Kò sí òótọ́ kan báyìí lẹ́nu. Because I did not give daddy placenta since then he has been. Wọ́n máa tún ẹ béèrè fún placenta. Àgbà tó yí mọ́ ọmọ yìí lọ́wọ́.
Ẹ máa gbọ́, ẹ máa wo expression bàbá.
Àwọn èèyàn wọ́n ń pè mí ṣàkíyèsí pé àkẹ́tọ̀ ń family wa.
Ọmọ ìpín kẹtàn.
Ìyẹn Liam.
Ìyẹn Liam. Èmi dẹ̀ kọ́ mo sọ ń Liam. Victor ló fẹ́ sọ, ṣùgbọ́n gbà sọ pé orúkọ ti pẹ́ ńlẹ̀. Ṣé ìyá mùsùlùmí ló ń jẹ́ mùsùlùmí Liam tàbí Liam yẹn mùsùlùmí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn òbí mùsùlùmí ní ìlú wa.
Ṣé mùsùlùmí àwọn Cynthia ní wọn ni?
Bó wàá ní Liam yàrá bá máa ń gbé Bíbélì ńlá dání.
Báwo ni Liam ṣe jẹ́?
Kò yé mi. Àwọn sọ̀pá DNA wọn ò ṣe, àwọn fẹ́ lọ sí òkú. A gbọ́dọ̀ mọ̀ pé ṣé tiwa ni àbí kì í ṣe tiwa, ṣé díẹ̀ wa rèé.
Ìyẹn ọmọ tí.
Wọ́n lọ́mọ yìí kẹtàn.
Bàbá nínú ọ̀rọ̀ tí àwọn padà bí wọ́n lórí social media. Wọ́n ti ń fa orúkọ kábíyèsí wọlé.
Wọ́n fa orúkọ kábíyèsí wọlé. Wọlé sí èmi ò rí kábíyèsí ni o. Ibi tó orúkọ ẹ̀ ti yọ ẹ̀ nìkan náà nínú mi. Pé wọ́n sọ pé ọba rán wọn wá. Ìyẹn nìkan ni o, kò yé mi, àpàdé rí. Ṣé mi ò kí ń láì kí n parọ́ láyé mi, mi ò lè rí traces, ṣùgbọ́n ó wà nínú petition wípé ọba ló rán wa wá káwá gbẹ̀mí ẹ̀.
Wọ́n kọ sínú petition bẹ́ẹ̀.
Ọmọ yẹn sọ síbẹ̀ pé wọ́n ń nà wọ́n pa àbí kán gbẹ̀mí ẹ̀kọ́ ni. After 2.5 months, ẹ̀mí ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Petition yẹn sọ yìí, ìyẹn ìwé ìfisùn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ló kọ.
Ọmọ mi ló kọ ọ́.
Mohbad fún ẹ.
Bẹ́ẹ̀ ni, ó kọ́, ó dẹ̀ kọ orúkọ wọn síbẹ̀ pé Sam Larry o àtàwọn ẹni ìwà ìtàn kó kiri o, wọ́n ní ọ̀gbìn wọn wá. Ó kọ sínú petition bẹ́ẹ̀, wọ́n dẹ̀ stamp ẹ̀, gbogbo ayé ti rí náà.
Ẹ sọ pé ọmọ yẹn ní ẹni tí ó máa ń fọ̀rọ̀ yín dáadáa ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà ayé ẹ̀.
Yes.
Ìdí tiẹ̀ pé rí pètò ẹnìkan ọba aláyé kan níbì kan wọ́n sọ ń
Wọ́n ti sọ fún mi, èyí ni mo ti sọ pé mo fẹ́ pè é wá. Tó bá bá lu ẹlẹ́nu, àwa náà lọ́ba.
Ní kòrò.
Ní kòrò ní ó ti ń dárúkọ ọba yẹn fún mi, ṣùgbọ́n èmi àtọba kò sí ohun tí.
Kí wọ́n ní ìdáwọ́ láàrin olórin àtọba aláyé.
Kò yé mi o. Tó bá fẹ́ wá ikú tó pa ọmọ mi sà.
Ẹ máa wo bẹ̀yẹn o.
Wọ́n á ṣe DNA, màá dẹ̀ tọ́ka sẹ́ni tó pọ̀ ọmọ mi.
Ẹ̀yin ti mọ̀ ọ́.
Àlè ló pa Mohbad.
Ṣé Wùmí ń yàlè?
Thank you for bringing back.
Ọlọ́ ọlọ́ mi mọ bá ṣe bàbá Mohbad yìí o. Bàbá Mohbad, bàbá Mohbad máa pa mí ọlọ́. Abẹ́ ẹ̀gbọ́n ni wọ́n ní ṣé Wùnmí ń yàlè ni? Ká fi sẹ́nu kádà. Wọ́n tún bí bàbá Mohbad, ṣé Muslim làwọn Wùnmí ni? Ìyá ẹ̀ máa ń gbé Báíbù ládàrí.